Arúgbó ọjọ́, ọba tó gbó kọjá ogbó, adàgbà má pààrọ̀ oyè. Kí ni nǹkan tí mo mú wá fún wa lọ́sàn-án yìí? Ohun tí Ẹ̀mí Mímọ́ ní kí n mú wá náà ni mo mú wá. Àwọn tí àwọn aṣàbá lórí ògo ológo la fẹ́ fún ládùúrà. Ṣé mọ̀ pé àwọn náà ní àdúrà tó yẹ ká fún wọn? A fẹ́ gbàdúrà fún wọn. Àwa fẹ́ gba ògo wa padà. Nígbà tí mo ń lọ nínú àdúrà Olúwa, kí ni ká ṣe lónìí? Ọba àwọn ọba ní pé ká gbàdúrà. Ó mú mi lọ nínú ìran ìjìnlẹ̀ kan. Ó ní kí n wo àwọn adìyẹ. Ó ní ọ̀tọ̀ ládìyẹ míì tí ó yí ẹyin, ó ń retí àti pa ọmọ. Màá pe ètò yìí ní àwọn ọ̀dájú àbíamọ. Ṣùgbọ́n wákàtí àdúrà lè ètò ní wákàtí àdúrà. Ẹ wò ó, adìyẹ kan ní máa ń yẹ́yin. Ọ̀dájú abiyamọ adìyẹ á wá ṣàbálẹ̀. Èyí tó ṣàbálẹ̀ yẹn, gbogbo wa la mọ̀ wípé yóò sọ ọ́ dòbu ni. Ìgbà míì àti ẹ̀ mọ́ yẹ́yin mọ́, àmọ́ yẹ́yin mọ́, á lé aládìyẹ kúrò. Ìwọ tó bá jáde amọ tó ń gbé tò yìí, láàárín ìṣẹ́jú díẹ̀ tó kù ò jẹ́ súnmọ́ bí. Gbogbo wa pátápátá abiyamọ ayé, a ó jẹun ọmọ. A ti ṣe wàhálà lórí àwọn ọmọ yẹn, a ó jèrè wọn. Lórúkọ Jésù Kristi, a ó rí ògolo. Mo fẹ́ ká gbàdúrà níbi tá a wà yẹn. Ìwọ abiyamọ tó ń wò mí tàbí tó ń gbọ́ mi, ó jẹ́ gbóhùn àdúrà sókè. Porúkọ Jésù. Olúwa, ọ̀dájú abiyamọ wo ló ní pé kí n ṣiṣẹ́ kí n má jèrè rẹ̀? Adìyẹ tó yẹ́yin kalẹ̀, ó ń retí àti pamọ́. Ìkan wá dé, ó lè dànù, wọ́n máa ń burú gan. Àwọn ìka ọ̀dájú yẹn máa ń burú gan. Ó wá lè dànù, ó lè dànù, ó ṣàbá lórí ẹyin ẹlẹ́yin. Kò kúkú ní wúlò fún, kò wúlò fún, kò sì ní jó wúlò fún nìkan. A ó gbàdúrà. Ẹ pariwo, ta lọ̀dájú abiyamọ tó ní kí n ṣiṣẹ́ ṣiṣẹ́, kí n ṣe làálàá, kí n má rèrè, tó ní kí n ṣiṣẹ́ lórí ọmọ kí n má jèrè rẹ̀? Ẹ gbàdúrà. Ọlọ́run o, ó yá ṣèdájọ́ wọn lóòróró. Ṣe ti gbà á? Ayérayé, ọ̀dájú abiyamọ tó ní kí n ṣiṣẹ́ kí n má jèrè, tó ní kí n dààmú lórí ọmọ ṣùgbọ́n kí n má rèrè ẹ̀ jẹ. Ọlọ́run májẹ̀mú àjíǹde àti ìyè, ọba àwọn ọba, ó yá fẹ̀mí wọn ṣòfò dànù. Olúwa ṣèdájọ́ wọn òróró. Ẹ tún porúkọ Jésù, ẹ gbàdúrà. Ta ló fẹ́ sọ ògo mi di òbu? Ògo adìyẹ tó yẹ́yin ni àwọn ọmọ rẹ̀. Ta ló lóun ó sọ ògo mi di òbu? Ayérayé, torí pé mo wà níwájú rẹ ní àkókò yìí, gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run ṣèdájọ́ ibi lórí wọn, ṣèdájọ́ wọn lóòróró, má dàpọ̀ àwọn ká mi. Àdúrà rẹ dà. Ayérayé, gbogbo ọ̀dájú abiyamọ, gbogbo òkà ènìyàn, Ọlọ́run májẹ̀mú tó fẹ́ sọ ògo mi di òbu, tí ò fẹ́ ó wúlò fún mi, tí ò sì fẹ́ ó wúlò fóun náà, Ọlọ́run májẹ̀mú àjíǹde àti ìyè, bá mi bá wọn wí. Olúwa ṣèdájọ́ wọn lóróró. Olúwa bá mi pa wọ́n nípakúpa, gbẹ̀mí wọn fún mi lójijì. Idà Michael ó yá lọ gún wọn pa. Jésù Olúwa wa. Á tutù gbà. Àní ta ni ọ̀dájú abiyamọ? Ta lọ̀dájú abiyamọ tí ò ti ẹ̀rọ ti wàhálà ìyá mi lórí mi, tí ò rọjọ́ ìkúnlẹ̀ ìyá mi lórí mi? Ọlọ́run ó tún sọ ògo mi di òbu. Ayérayé, bá mi gbára lọ́wọ́ wọn. Olúwa ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Ọlọ́run ṣèdájọ́ wọn lóòróró. Tó o bá dádúrà ọ̀sán yìí gbà, ó ti bọ́ lọ́wọ́ ogun. Àdúrà rẹ dà. Olúwa, Olúwa, Gbogbo ọ̀dájú abiyamọ, gbogbo ọ̀dájú abiyamọ tó òun ó ṣògo mi dògún, òun ó ṣògo àwọn ọmọ mi dògún, òun ó ṣògo ọmọ mi dògún, tó lóun ò ní jẹ́ kí n tàn. Ayérayé, mo bẹ̀ ọ́, Ọlọ́run májẹ̀mú àjíǹde àti ìyè, bá mi pa wọ́n nípakúpa. Idà Michael, bá mi ṣá wọn pa. Idà Michael, lọ ṣá wọn pa. Gbogbo ọ̀dájú abiyamọ tí ò jẹ́ ìyá mi jèrè mi, tí ò jẹ́ bàbá ó jèrè mi, tó lè mí náà tún ní jèrè ọmọ. Olúwa, mo wà nínú wákàtí àdúrà yìí lónìí. Olúwa, ṣèdájọ́ wọn lóróró. Jésù Olúwa wa. Ẹ ríru wọn, ògo tó fẹ́ gbà yẹn nígbà míì kì í wúlò fún wọn. Adìyẹ tó ṣàbá lórí ẹni ẹlẹ́yin kò ready àti kọ́ ọmọ yẹn, kò ready àti kọ́ ọmọ inú ẹyin yẹn. Iṣẹ́ ẹnìkan ló wá bàjẹ́, ògo ẹnìkan ló wá bàjẹ́. Ó jẹ́ gbàdúrà. Sáré pariwo níbi tó wà kó sọ fún Ọlọ́run ayérayé o, àní ta ló dájú abiyamọ tó ní mi ò ní jèrè láyé, tó ní kí n ṣàṣe làálàá lásán láìsí èrè, tó ní kẹ́ni ẹlẹ́ni ó wá jẹṣẹ́ mi? Ayérayé, ṣèdájọ́ àwọn lóòróró. Idà Michael, idà Michael, ó yá, máa ṣá wọn pa. Ẹ sọ́dàdúrà. Ẹ máa gbà, ẹ máa gbà. Ẹ má gbàgbé pé wákàtí àdúrà lè tètò ní wákàtí àdúrà. Èmi ọmọ yín tí mo máa ń bá yín sọ̀rọ̀ every Thursday yìí náà ni wòlíì obìnrin Abíọ́dún Títílayọ̀. Bá a bá ṣe ń jù ú síta ni kẹ́ ẹ máa gbà. Àkókò yẹn ò tó nǹkan, ṣùgbọ́n àwọn bá tẹ́ ẹ bá gbà, ẹ kíyèsí, ọ̀rọ̀ ni, àṣẹ ni. Ẹ porúkọ Jésù. Kòkòrò ìdíbàjẹ́ wo ló ti wọnú ògo mi? Kòkòrò ajẹ́rú wo ló ti wọnú ògo mi, ló ti wọnú ògo mi, ló ti wọnú iṣẹ́ mi, ló ti wọnú ayé àwọn ọmọ mi? Ayérayé o, iná ọ̀run o tẹ́nikẹ́ni ò lè dá dúró, iná tó ṣáájú Olúwa tó jó àwọn ọ̀tá rẹ̀ run, ó yá kó bọ́ọ̀lù lójijì. Àdúrà rẹ̀ dà. Olúwa, kòkòrò ajẹnirun, kòkòrò bàṣẹ̀jẹ́ tó wọnú ògo mi, tó wọnú ògo àwọn ọmọ mi, tó wọnú ayé mi, tó wọnú ayé àwọn ọmọ mi, tó wọnú iṣẹ́ ìránṣẹ́ mi. Ayérayé o, Ọlọ́run, mo bẹ̀ ọ́ lórúkọ Jésù. Iná tó ṣáájú Olúwa tó jó àwọn ọ̀tá rẹ̀ run, ó yá kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n run, kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n run, kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n run, kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n run. Ẹ jẹ́ gbà dáadáa, wákàtí yẹn ò pọ̀. Àmọ́ ìdí tẹ́ bá lè ṣe onígbọ̀wọ́ wa fún wákàtí kan, ìṣẹ́jú 15 ń ta lórí ọ̀fẹ́ ní stúdíò yìí náà nìyẹn. Ìṣẹ́jú 15 ni, ìṣẹ́jú 15 ni. Ẹ má gbà á, ẹ má gbàgbé bí mo ṣe máa ń sọ. Tẹ́ bá fẹ́ pe WhatsApp nọ́mbà wa, 070, tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìyẹn. Ẹ bá pè ó ṣeéṣe kí yẹn má lọ. 07084636968, 07084636968. Àmọ́ tẹ́ bá fẹ́ pè wá direct, tẹ́ bá fẹ́ pè direct, tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp láti message. Ó tètè sọ̀rọ̀. Ọ̀run, ta ni bàṣẹ̀jẹ́ ilé ìyá mi, ilé bàbá mi tí òjò ọmọ ológo gbé tó tún wá ń tako èmi náà? Bàṣẹ̀jẹ́ ilé ìyá, ilé bàbá mi, àwọn aṣògodòbu, àwọn abògojẹ́ tí ò jẹ́ káwọn ọmọ ológo gbé ní, tó tún ti fèsì èmi náà báyìí. Ó jẹ́ pariwo, iná tó ṣáájú Olúwa tó jó àwọn ọ̀tá rẹ̀ run, ó yá bá mi run pátápátá lọ́sàn-án yìí. Ọlọ́run, lónìí náà ní mọ̀jọ́ dọ̀la. Má fi ìgbèjà mi dọ̀la mọ́, òní náà ni ó gbè mí níjà. Gbàdúrà, ẹ sọ̀rọ̀ sókè.
Ìgbójúlé mi nínú rẹ̀ dájú. Ìwọ ló ní gbogbo ayé ní ìkáwọ́ rẹ̀.
Bàbá mi, lè
Èso lè tán mi torí
lórí èmi, lórí ọkọ tí kì í jẹ́ kọ́mọ ológo, tí kì í jẹ́ kọ́mọ ológo ṣe rere, tí máa ń pọmọ ológo ṣáájú ògo, tí máa ń pọmọ ológo nígbà tí ògo bá dé tán. Ayérayé, mo bẹ̀ ọ́ lórúkọ Jésù, torí pé mo wà lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́. Idà Michael, ó yá lọ ṣá wọn pa. Iná Olúwa, ó yá lọ pa wọ́n run. Iná tó ṣáájú Olúwa tó jó àwọn tẹ̀lé lọ pa wọ́n run. Ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa. Bí ẹ ṣe ń gbà yẹn, ẹ rántí pé mo máa sọ pé bẹ́ẹ̀ lògùn ń ṣe, àfi tẹ́ ẹ bá ní ìgbàgbọ́ ló kù. Tẹ́ ẹ bá fi pè wá sí calling number wa, 08110343931, 08110343931. Tẹ bá fẹ́ pè wá gan-an, a ó gbé. Mo dúpẹ́ wákàtí díẹ̀ tí wọ́n tún fi kún fún, tí wọ́n tún fún wa lónìí apẹ́ká tó bẹ̀rẹ̀. Ọpẹ́ mi pàtàkì lọ́wọ́ olùdarí iléeṣẹ́ Radiant Waves, bàbá wa Ọláìdé. Bàbá, lórúkọ Jésù, ẹ ò ní wálẹ̀ láíláí. Àtọmọ àtaya àti ẹ̀yin náà, lórúkọ Jésù Kristi, kòkòrò tí máa ń ba ògo jẹ́, tí máa ń jẹ ògo, tí máa ń jẹ ìlérí rere, lórúkọ Jésù, kò ní jẹ tiyín àti tọmọ àti taya. Ẹ jẹ́ ká sí fẹlẹ́ yìí sáré kun àkókò yìí ò pé ìṣẹ́jú 10 mọ́. Ẹ sọ fún Ọlọ́run, ogun no remedy. Wọ́n á ní kò sátúnṣe mọ́. Ayérayé gbà mí, kò gbọ́dọ̀ jà mí. Ẹ pariwo, ẹ sọ sókè. Ogun kò gbọ́dọ̀ jà wọ́n, kò gbọ́dọ̀ jà wọ́n, kò gbọ́dọ̀ jà mí, kò gbọ́dọ̀ jà mí, kò gbọ́dọ̀ jà mí, kò gbọ́dọ̀ jà mí. Bàbá Ọláìdé, mo gbàdúrà fún yín. Ogun no remedy kò ní jà yín tayátayá tọmọtọmọ. Ìwọ tí mo ránṣẹ́ tí mo ń wò yọkùnrin obìnrin, ẹ pariwo, ẹ sọ̀rọ̀. Ọ̀dájú abiyamọ wo ló ti ṣàbá sórí iṣẹ́ mi tó sọ ọ́ dòbu? Ìka abiyamọ wo ló sọṣẹ́ mi di òbu mọ́ mi lọ́wọ́? Ẹ̀yin áńgẹ́lì aláìláàánú, níbo lẹ wá ṣèdájọ́ ẹ̀ lóòrò gbáhùn sókè, sọ̀rọ̀ sókè. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ọ̀dájú abiyamọ tó lóun ó sọ prógrámù yìí dòbu, tó lóun ó sọ iṣẹ́ ìránṣẹ́ mi dòbu, tó lóun ó sọ ayé àwọn ọmọ mi dòbu, Ọlọ́run májẹ̀mú àjíǹde àti ìyè, ẹ gbàgbára lọ́wọ́ wọn, ẹ gbàgbára lọ́wọ́ wọn. Ẹ máa gbà dáadáa, mo fẹ́ ká gbà dáadáa. Ṣé mọ̀ pé mo máa ń tẹnu pé bá a ṣe ń gbà yẹn lógún ń ṣẹ́, bá a ṣe ń gbà yẹn lógún ń ṣẹ́, bá a ṣe ń wí yẹn lógún ń ṣẹ́. Ẹ̀yin náà imagine, adìyẹ kan ṣe wàhálà, ẹ wò bọ́n ṣe máa ń gunra wọn, yóò kégbe pùpùpùpù, yóò jà pùtìpùtì, yóò wá lóyún ẹyin yẹn tán. Ààyè ìgbà míì ó lè ti yé mẹ́jọ, kókó ẹyọ kan, kókó méjì. Ọ̀dájú abiyamọ abo adìyẹ kan wá, á sì rà, á sì ṣe kàkàkà. Irú wọn máa ń lejò lóhùn lọ.
Èso lè tán mi torí mo ní Ọlọ́run.
Wọ́n máa ń burú gan-an.
Ṣe ènìyàn tí ó ṣèké láéláé.
Ẹ̀mí inú wọn náà máa sì náà pé.
Agbára rẹ̀ pọ̀ gan-an. Ó yé mi wípé mo lẹ́ni tó
Àwọn abiyamọ aláìláàánú, ọ̀dájú ọ̀daràn abiyamọ.
Ó lè ṣe pé
Á wá lé kúrò ń bẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé yóò pa ẹyin yẹn, yóò bá pa ẹyin yẹn, tí yóò bá pa ọmọ rẹ̀, tí yóò jẹ́ kó ọmọ ó jáde fresh, ṣebí kò bá dáa. Á wá sọ di òbu. Wákàtí díẹ̀ ló kù, gbàdúrà kó pariwo. Ọ̀dájú abiyamọ wo lọ́lọ́wọ́n sọṣẹ́ mi dòbu lórí àwọn ọmọ mi, lọ́lọ́wọ́n sọṣẹ́ ìránṣẹ́ mi dòbu, lọ́lọ́wọ́n sọṣẹ́ iṣẹ́ ajé mi dòbu? Ẹ̀yin ogun ọ̀run tẹ́ pọ̀ nípa àti agbára, mo ní mi ò fẹ́ wọn mọ́ nínú ayé tèmi o. Lè dárúkọ rẹ, dárúkọ rẹ, dásán jẹ́jẹ́jẹ́jẹ́ sínú rẹ, dárúkọ rẹ, dárúkọ rẹ, èmi lágbájá ọmọ lágbájá látòní lọ, Ọlọ́run fi iná dá wọn padà lẹ́yìn mi.
Àpèkẹ́ báyé tilẹ̀ lé bẹ́ẹ̀ ni, òkun tilẹ̀ pọ̀ fún ògo mi. Èmi rẹ̀ ní gbójú létí kì í dà mí. Ajá mi ti
Àwa tá a gbọ́ prógráàmù yìí, tó bá dijọ́ 7, ẹ jẹ́ ká ní ìmọ́lẹ̀ kọ̀ọ̀kan dání.
Nínú rẹ̀ dájú. Ìwọ ló ní gbogbo ayé ní ìkáwọ́ rẹ̀. Tó lè tán mi torí mo ní Ọlọ́run.
Ìmọ́lẹ̀ ẹyọ kan ṣoṣo àti àgbọn ẹyọ kan ṣoṣo náà lẹ nílò.
Agbára rẹ̀ pọ̀ gan.
Ohun tá a fi gbàdúrà níjọ́ 8 nìyẹn, ìmọ́lẹ̀ ẹyọ kan ṣoṣo àti àgbọn ẹyọ kan ṣoṣo.
Ó lè ṣe pé.
Ó bá ń jẹ kó o tiẹ̀ tó wọ 20 years lásán, worú nǹkan téèyàn ń go through. Mọ́ọ̀sì wa ọmọ àtàpátá, èmi tẹ́ ń wò lójú ìwòran yìí, ẹ̀rọ̀fọ̀ lèmi tiẹ̀ ta dìde, ẹ̀rọ̀fọ̀ ni mi ò dó, mi ò rórí àpáta bá dìde.
Dá mi lójú, ó tún ju àdá lọ. Your grace is there for me, I cannot be disgraced. Àwọn ní
Mi ò kì í ṣọmọ lọ́wọ́, mi ò kì í ṣọmọ lọ́lá.
Ẹni pé Jésù mi ò kì í ṣẹgbẹ́ ọba ní pariwo sẹ́. Ẹni tó ní mountain. Sọ lórí kékeré.
Kéèyàn wá ṣàdúrú wàhálà yẹn tán, kẹ́nìkan wá lòun dúró, òun fẹ́ mú wa kúrò lójú ọ̀nà.
Kì í ṣe èèyàn rárá, kò lè ṣe.
Àwẹ̀ ni ẹjẹ́ pàdé, ẹjẹ́ gbà pàdé mi ní aago 12:30, ní aago 12:30, ní aago 12:30 dot báyìí la máa bẹ̀rẹ̀.
Àràbà rí bí tí arúgbó ọjọ́. Ó sọ mí dáadáa.
Ẹjẹ́ gbà àwẹ̀ pàdé mi torí aago 1 bá ti ń lù gbọ̀ngàn báyìí, àti kúrò lórí ètò.
Wípé ẹ̀ tóbi o. Àǹfààní ńlá ló jẹ́ láti jẹ́ ọmọ rẹ̀.
Ogun tó wò mí wò mí wò mí tí mo fi dé àsìkò tí mo dé tó wá lọ́wọ́ ò mú mi kúrò, tó lọ́wọ́ ò ní jẹ́ ń jèrè làálàá mi. Ẹ pariwo, ẹ sọ̀rọ̀ sókè. Ayérayé ò bá mi kọ̀lú pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ, ṣèdájọ́ ẹ̀ lórórò, ṣèdájọ́ ẹ̀ láláì láàánú. Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ ti gbọ́, ó dá mi lójú, ó tún ju àdá lọ. Your grace is there for
Ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa. Ìṣẹ́jú 3 péré ló kù wá kù. Ìṣẹ́jú 3 péré, ìṣẹ́jú 3 péré ló kù wá kù tá a fi fi inú stúdíò yìí lẹ̀ ní ayọ̀ àti ní àlàáfíà.
Sọ lórí kékeré, sọ ní pẹ̀tẹ́lẹ̀.
Ta ló dájú abiyamọ tó jẹ́ kó rẹ̀ mí débi tí mo dé yìí, tó wá lọ́wọ́ mú mi kúrò lẹ́yìn làálàá tójú mi ti winá rẹ̀ láyé?
Your grace is so great.
Ayérayé, mo bẹ̀ ọ́. Ọlọ́run tó ní mo wà ní wákàtí àdúrà lọ́wọ́lọ́wọ́, bá mi mú kúrò lórí ilé alààyè. Má jẹ́ ó mú fẹ́ búburú rẹ̀ ṣẹ́ lórí mi kó tó gbè mí níjà. Ẹ sọ́dàdúrà.
Tóbi o. Àǹfààní ńlá ló jẹ́ láti jẹ́ ọmọ rẹ̀ lókè. Èmi ò
Ẹ̀yin náà lórí ọ̀fẹ́ láti wò wọlé tẹ́ ṣe fún wa náà ní pé ẹ bá wa share program, ẹ bá wa pín káàkiri.
Àkùdà mi kò lè dójú tì mí ó.
Ẹ bá wa pín káàkiri, ẹ bá wa pín káàkiri.
Kò dàbí rí kó dójú tì mí.
Ẹ like ẹ, ẹ share ẹ.
What manner of love Jesus has given us. Tàbí kò wá bọ́ Ọlọ́run.
Wọ́n á wọ ẹlòmíì títí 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 tí ẹ wo bówó físà ṣe wọ́n nìsín, yóò rí ìlú òyìnbó dé.
Kàkà kí n tẹ èṣù fúnra rẹ̀ ló máa tẹ́ sọ̀rọ̀.
Wọ́n á nígbà tó bá dọ̀hún la ó mu ẹgbọ́n ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
Ó dá mi lójú. I have assurance in Jesus.
Ẹ̀yin tẹ́ ẹ wà nílẹ̀ àsọ̀rọ̀, ẹ gbà dáadáa.
Láyé láyé láyé.
Ọ̀dájú abiyamọ wo ló ní kí n ṣiṣẹ́ rí èrè, ṣùgbọ́n tó ní mi ò ní jèrè iṣẹ́ náà? Ìwà aláìláàánú, bá mi kọlù wọ́n, bá mi ṣe wọ́n bó ṣe ṣe ń ṣojú.
Àpèkẹ́ báyé tilẹ̀ lé, bẹ́ẹ̀ ni bókun tilẹ̀ pọ̀ fún ògo mi.
Ẹ má gbà, ẹ má gbà. Ilé ìjọsìn wa wà ní Apẹtẹ. Níbikíbi tẹ bá ti ń bọ̀ nílùú Ìbàdàn, bá ti dé ìlú Ìbàdàn, tẹ dé Ìwó Road, ẹ wọ́nà láti dé Apẹtẹ.
Lẹ́ẹ̀mí nínú rẹ̀ dájú. Ìwọ ló ní gbogbo ayé ní ìkáwọ́ rẹ̀. Èso lè tán mí.
Tẹ bá ti dé Apẹtẹ, ẹ wo ọ̀kadà tó ń lọ sí Morúbọ, ọ̀kadà náà ń gbé débẹ̀. Mọ́tò àwọn onímọ́tò kì í ná bẹ̀ àfi tẹ bá gbé mọ́tò dání.
Agbára rẹ̀ pọ̀ gan.
Ẹlẹ́ẹ̀ lọ sí Anes Rock of Ages tó wà ní Morúbọ. Tẹ bá ti dé transformer, ẹ ti ẹgbẹ́sẹ̀ bíi méjì síwájú, ẹ ti rí signboard wa gbàgàdà gbàgàdà níbẹ̀, ẹ rí mi nínú signboard yẹn.
Ó tún ju àdá lọ. Your grace is there for me.
Uncompleted church ní ṣọ́ọ̀ṣì náà, ẹ má máa ń di o. À ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ń gbọ́ àdúrà.
Kì í ṣẹgbẹ́ ọba ní pariwo sẹ́. Ẹni tó ní mountain. Sọ lórí kékeré, sọ ní pẹ̀.
Ká tó máa lọ gba eléyìí sí i. Ọlọ́run o, ẹrù ire tí mo dì kalẹ̀, ta ló fẹ́ kaná sí i? Ta ló fẹ́ kaná jó? Ẹrù ògo tó o ti dì fún mi, tó o dì kalẹ̀ fún mi yìí, ta ló lóun ó kaná jó? Ẹ̀yin ọ̀run o, ó yẹ ṣèdájọ́ irú ẹni bẹ́ẹ̀ lóòróró. Àdúrà, ẹ sọ̀rọ̀ sókè.
Mo kàn sáàmọ̀ wípé ẹ tóbi o. Àǹfààní ńlá ló jẹ́ láti jẹ́ ọmọ rẹ̀ lókè. Èmi ò what manner of love Jesus has given us. Tàbí kò wá bọ́ Ọlọ́run. Àkùdà kò lè dójú tì mí ó sọ fún.
Ọlálẹ́kan Awótọ́nà, mo dúpẹ́ tẹ́ ẹ bá wa wò ó, tẹ́ ẹ bá wa pín, tẹ́ ẹ bá wa ṣe àyè.
Mountain.
Dáadáa, ẹ ṣé, ẹ kú ìgbádùn wa.
Kì í ṣe ènìyàn rárá o, kò lè ṣe ènìyàn rárá.
Ẹ má kùnà láti pàdé mi lọ́jọ́ 8. Ìmọ́lẹ̀ ẹ̀kọ́ àtàgbọ̀n kan ni a fẹ́ fi gbàdúrà.
Bàbá mi Jésù àwọn àràbà rí mi tí
Bí Kristi ti bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, ẹ ó rí mi, màá rí yín.
wọ́n láyé mi ká. Mo kàn sáàmọ̀ wípé ẹ̀ tóbi o. Àwa ìyá ló jẹ́.
Kí n tó máa lọ, èmi ọmọ yín náà rèé, wòlíì obìnrin Abíọ́dún Títílayọ̀, sílé ìjọsìn mi kalẹ̀ tí mo rúbọ. Mo rúbọ ní tẹ́ bá ti dé Apẹtẹ lẹ́ni ìwé àníbàdàn, tẹ́ bá ti lè wá náà dé Apẹtẹ, ẹlẹ́ẹ̀ lọ sí mo rúbọ. Tẹ́ bá ti dé mo rúbọ, transformer àkọ́kọ́ yẹn náà ni ẹ ti rí. Tí ò bá ti kí ń ṣe signboard mi, kì í ṣe ṣọ́ọ̀ṣì mi, signboard mi wà níwájú rẹ̀.
Ọ̀rẹ́ mi ẹ dára Ọlọ́run tẹ̀lé.
Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ ní WhatsApp yẹn sábà máa ń lọ ní gbogbo ìgbà. WhatsApp ni ẹ má pè sórí eléyìí: 070 07084636968.
Àdéhùn tẹ èṣù fúnra rẹ̀ ló máa tẹ sọ̀rọ̀ sókè.
Tẹ́ bá wá fẹ́ pe calling number mi, ó wà available.
I have assurance in Jesus.
08110343931. A ó pàdé níjọ́ 8 lórúkọ Jésù. Màá tún wá, màá tún bá yín lórúkọ Jésù. A ó pàdé níjọ́ 8.
Àpèkẹ́ báyé tilẹ̀ lé, bẹ́ẹ̀ ni ogun tilẹ̀ pọ̀ fún ògo mi. Èmi rẹ̀ ní gbójú létí kì í dání. Ajá mi ti lẹ́ni lẹ́yìn àpọ̀. Ìgbójúlé mi
Ẹ ṣé.